Ìwọ Ọlọ́run o ṣeun o. Ọlọ́run, mo yìn ọ́, ìwọ ní gbogbo ọpẹ́ yẹ, ìwọ ní gbogbo ìyìn yẹ. Ní àṣálẹ́ yìí, ní orí ayé mi, lórí ayé ọmọ mi. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ lónìí. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ tá a rí gbà, oore ọ̀fẹ́ tó fi kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò òní, ọba tó pa ọ́ mọ́, ọba tí ò jẹ́ ewu rẹ̀ wú ọ́. Bẹ́ẹ̀ ni, ọba tí ò jẹ́ kí ewu ìrìn àjò òní wú ìwọ tọmọtọmọ. Ó lọ o, ó tún bọ̀. Ẹ báyìí ká pásítọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá, mo ti ń rìn, ẹ ó ṣe ń pa ọmọ ẹni tó bẹ̀rẹ̀ yóò parí iṣẹ́ nínú ayé rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o fún ìrìn àjò mi nínú oṣù yìí, ibi tó bá yé mi dé, ibi tó bá yé ọmọ mi dé, Olúwa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká fi gbogbo ìyìn fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ká fi gbogbo ọlá fún. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Kábíyèsí, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀, ọba tó lágbára lórí ayé wa, ọba tó lágbára lórí ayé ọmọ wa gbogbo. Thank you, Lord Jesus. Mo fi gbogbo ògo fún ọ. Mo fi gbogbo ìyìn fún ọ. Ìwọ ni mo tó gbé ga. Ìwọ ló tún mo fi gbogbo ìyìn fún. Ìwọ Jehovah, aṣẹ́gun fún ayé wa. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ẹ̀mí ìmoore ńlá hàn sí Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé wa. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Jésù Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà á fìyìn fún ọ. Olùgbàlà á fìyìn fún ọ. Jésù ṣé. Ọlọ́run ìgbàlà ó máa ṣé o. Ọlọ́run ìgbàlà á yìn ọ́. Thank you, Holy Spirit of God. Thank you, Holy Spirit of God. Thank you, Holy Spirit of God. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé. A yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé o. Ọlọ́run á fi gbogbo ògo fún ọ. Á fi gbogbo ìyìn fún ọ. Torí pé o tóbi lórí ayé wa. Torí pé o dá lórí ayé ọmọ wa gbogbo. We thank you, Jesus. We thank Holy Spirit of God. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ìgbàlà. A yìn ọ́ fún ìṣẹ́gun tó fún ayé wa. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Ìwọ lọ ń tọ́pẹ́ yẹ, ẹni tí ìyìn yẹ, ẹni tí gbogbo ògo yẹ, gbogbo ògo yẹ wọ Jésù yìí. We thank you, Holy Spirit of God. A yìn ọ́. Father, we give you praise. Father, we exalt you. Father, we magnify you. Father, we honor you. Father, we say thank you. Father, we honor you for the journey of our life. A dúpẹ́ fún ìrìn àjò ìní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ìní yìí. Ọba tó ṣáájú rẹ lọ, ọba tó pọ̀ ọmọ, ọba tó dẹ́ ẹ sí. We thank you. Gbogbo ẹni tí gbogbo èèyàn yẹ yẹ yìn. Olúwa o ṣeun. Olúwa o ṣé lórí ayé mi o. Olúwa o ṣé lórí ilé mi o. Olúwa o ṣé lórí iṣẹ́ mi o. Olúwa o ṣé nínú ilé mi o. Olúwa o ṣé nínú iṣẹ́ mi sẹ́. Thank you, Jesus. Father, we thank you. Holy Spirit of God, we honor you. Holy Spirit of God, we celebrate you, God. Thank you, Jesus, for all that the Lord is doing, for all that Jehovah God will do in your life right now. Nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́, fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ, fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé ọmọ rẹ, fún ohun tí Ọlọ́run ń ṣe lórí iṣẹ́ rẹ, fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà, mo yìn ọ́. Thank you, Jesus. Bàbá, mo fi gbogbo ògo fún ọ. Bàbá, mo fi gbogbo ọlá fún ọ. Jésù, mo yìn ọ́. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Bàbá ò ṣe, ìwọ lọpẹ́ yẹ o lóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ o lóní ẹ̀mí mímọ́ o. Á tóbi jù o ṣeun.
Ká fi ọpẹ́ fún ẹni tọ́pẹ́ tọ́ sí o. Ẹ ká fi ìyìn fún ẹni tó ní gbogbo ìyìn yìí. Jésù tó pọ̀ nípa tagbára ẹ̀ lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe o. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Mo gbé ọ ga fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé ọmọ mi. Ẹnìkan fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe o. Ẹ ká dúpẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run, a yìn ọ́ fún ètò rẹ fún ayé wa. Ní àṣálẹ́ yìí, a yìn ọ́ fún ètò rẹ nú ayé wa. Láàárọ̀ yìí, a gbé ọ ga fún ètò rẹ nú ayé wa. Ẹ dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ibikíbi tó bá wà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe o. Jésù ṣé o. Jésù ṣé. Ọlọ́run á fi yìn fún ọ. Kábíyèsí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká tún dúpẹ́ fún Ọlọ́run ní fún ìrìn àjò ayé wa láti gbàgbé tó ti ń bá wa bọ̀, ibi tó bá ọ dé lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò rẹ̀ nínú ayé wa láti ìgbà tó ti ń bá ọ bọ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa agbára wa, kì í ṣe nípa ìmọ̀ wa, kò ṣe nípa òye wa, bí kò ṣe pé òun ló ń ṣe inú ayé wa, bí kò ṣe pé òun ló ń bá wa ṣe, bí kò ṣe pé òun ló dúró tì wá. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò rẹ̀ lórí ayé wa, ìrìn àjò rẹ̀ nínú ayé ọmọ wa gbogbo, ìrìn àjò rẹ̀ tó mú ayé wa rìn. Ọba tó òjòjú ó tì ọ́. Jésù ṣé o. Aláàánú mi ò mọ̀ ṣe é. Jésù ṣé o. Jésù ṣé o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ sẹ́, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́ o. Dúpẹ́. Agbára wa kọ́ sẹ́, bàbá, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ah, ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o. Mẹ́sáyà bàbá Ọlọ́run mi, ó ṣé o. Kábíyèsí, mo wá yìn ọ́ lógo. Ó ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Mẹ́sáyà Ọlọ́run mi, ó ṣé o. Yìn ọ́ lógo. Ó ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Mẹ́sáyà Ọlọ́run mi, ó ṣé o. Mo wá yìn ọ́ lógo. Ó ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Mẹ́sáyà Ọlọ́run mi, ó ṣé o. Mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o. Bàbá, dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ o. Thank you, Lord Jesus. Ibi tó délé ni ọ̀tá ò fẹ́ kó o débẹ̀ o. Ibi tó délé ni àpásítọ̀ mo mọ̀ fẹ́ kó o ń bi ilé ẹ. Ibi tó tiẹ̀ dé yẹn tó ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó o tiẹ̀ gbóòórùn bẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run tó mú ọ débẹ̀ yẹn náà. Ọba tó sì mú ọ débi tẹ́ ẹ wà yẹn, Ọlọ́run yóò ti mú yín kúrò pẹ̀lú orí ọ̀fẹ́ rẹ̀, mú yín kúrò níbi tẹ́ dúró sí yẹn o. Ọlọ́run ó máa ṣeun o. Jésù ṣeun. Ẹ jẹ́ ká fínú dídùn ọwọ́ rẹ̀ dà ní Olúwa olóore. Óyá óyá, àánú rẹ̀ yóò wá títí a gbogbo Sáyé titun bàbá. Àánú rẹ̀ yóò wá títí títí, bàbá mi ò lódodo dájú. Ó bùkún àyànfẹ́ rẹ̀, ó bùkún àyànfẹ́ rẹ̀ ní aginjù ìparun bàbá. Àánú rẹ̀ yóò wá títí títí lódodo dájú. Ẹ jẹ́ ká fínú dùn, ẹ jẹ́ ká fínú dídùn ní Olúwa, ní Olúwa o lóore bàbá. Àánú rẹ̀ yóò wá títí lódodo dájú dájú. Ẹ jẹ́ ká finú dídùn, ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí lódodo. Ẹ jẹ́ ká finú, ẹ jẹ́ ká finú dídùn, ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí òdodo. Àṣẹ ẹ jẹ́ ká finú dídùn, finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí òdo. Ẹ jẹ́ ká finú dídùn, ẹ jẹ́ ká finú dídùn, finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Ó yá fi fún sá, ẹ jẹ́ ká finú dídùn, finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́ o. Forí ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ó ṣe nínú ayé rẹ o, nínú ayé ọmọ rẹ ni. Ó pa ọmọ náwó ewu gbogbo sẹ́. Kò jẹ́ kí ibi ọ̀tá ṣẹ lórí ayé wa ni. Kò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ́nu ilé rẹ. Óyá óyá, ọpẹ́ rẹ dà, jẹ́ ká fi inú dídùn, inú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Mo ní óyá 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 o, ẹ jẹ́ ká fi inú dídùn, finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Àánú rẹ̀ dájú, á jẹ́ ká finú dídùn, finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódòlódò. Óyá óyá, bàbá o ṣé, o ṣé, Olúwa dára, Olúwa dára lórí ilé, lórí ọmọ. Olúwa dára lórí iṣẹ́ ní gbogbo ọ̀nà. Olúwa dára tí wá sá nínú ayé rẹ̀. Olúwa dára. Óyá óyá óyá, Olúwa dára. Ó ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun fún wa. Abá ó ṣẹ́gun fún wa. Óyá óyá, ó ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun fún wa. Ó dá wa sí o. Bàbá ó dá wa sí o. Ó lànà fún wa. Bàbá ó lànà fún. Olúwa dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lord, I thank you fún ìrìn àjò ayé mi o. Ọlọ́run, mo dúpẹ́ fún nítorí pé ó dára sí mi. Ọba tí ò jí ó bí ọ̀tá ṣe rò ó, tí ọba tí ò jẹ́ ó rí bẹ́ẹ̀. Ah, Ẹni tí ń pa wá mọ́ ni kò tó gbé o. Bẹ́ẹ̀ ni tí ń dáàbò bo ayé wa ni kò sùn. Ọ̀tá ò rò dáadáa o. Bẹ́ẹ̀ ni Sátánì kò rò dáadáa fún ayé ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹnìkan tó ní ètò rere fún ayé rẹ ni kò sùn. Ẹnìkan tó ní ètò rere fún ayé wa ni kò tó gbé. Ẹnìkan tó ní ètò rere fún ayé wa ní ń bá wa ja ogun ayé wa. Ẹnìkan tó ní ètò rere fún ayé ọmọ rẹ ló ń pa wọ́n mọ́. Ẹ jẹ́ ká fi àkókò yìí sọ pé, Ọlọ́run, mo mọ rírì orí rẹ. Olúwa, mo mọ ohun tó ń ṣe. Olúwa, mo rí ọwọ́ rẹ lórí ayé mi. Olúwa, mo rí ọwọ́ agbára rẹ lórí ayé mi. Olúwa, mo rí ọwọ́ ìṣẹ́gun rẹ lórí ayé mi. Mẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù Kristi ó ṣe. Abániṣe òde ọ̀run, mo fi gbogbo ògo fún ọ. Ìwọ ni mo dá padà fún ní àṣálẹ́ yìí. Ìwọ ni mo sọ pé o ṣé o lórí ayé mi. Ìwọ ló jẹ́ kójú ó tì mí. Ìwọ ló jẹ́ kí bí ayé ṣe rò ó. Ìwọ ló jẹ́ kó rí bẹ́ẹ̀ fún ayé mi. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Kó o sọ fún pé kábíyèsí o ṣé. Ìwọ alágbára ńlá, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀, mo dá gbogbo ògo yìí fún ọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká pe orúkọ Jésù. Ẹlẹ́ṣẹ̀ tó ní mí, Olódùmarè. But mo mọra mi. There is no excuse for sin. Sin is sin. There is no way of talking yourself out of it. Sin is sin. Hallelujah. Sometimes we want to talk ourselves out of it. Oh, because of my background and because it's in my family. Sin is sin. Until we call it what God has called it, is sin. Ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Kò ní àìròyé lórí ẹ̀. There's no enemy there are more kan máa wá bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ ni. I want you to open your heart and acknowledge those things before the Lord. Olúwa, ẹ̀ṣẹ̀ mi rèé, but I come to you. Ìbínú yẹn ń bẹ nú mi o. Èròkèrò yẹn ń bẹ nú ọkàn mi o. Ìjà yẹn o. Àìdáríjì ọmọnìkejì yẹn ń bẹ nú ayé mi o. Àìsọ̀rọ̀ àìtó ẹ̀yàn ẹ mò ń sọ̀rọ̀ ọmọ ìkejì lẹ́yìn ni o. Mi ì ṣe ohun tó fẹ́ kí n ṣe. Bẹ́ẹ̀ ni mi ì gbọ́ràn tó o. Olúwa, ẹ̀ṣẹ̀ mi rèé. Mo wá sí Calvary níbi tó ti ta ẹ̀jẹ̀ rẹ fún ayé mi. Olúwa, dáríjì mí, kó fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Not only that he forgive you, tell him to give you victory. Olúwa, dáríjì mí, jẹ́ kí ọkàn mi yí padà sí ọ. Olúwa, dáríjì mí, ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ọ dópin. Olúwa, dáríjì mí, wọ̀ mí lágbára ọ̀run ńlá. Ai Masaida láì tẹríba fún ọ̀rọ̀ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ àìṣedédé mi. Olúwa, dáríjì. Ẹnìkan gbà ládùúà pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì ọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó lè mú ìjìyà tàbí ìdájọ́ wá sórí ayé wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fi yọ́nú sí mi, gbogbo ẹ̀ṣẹ̀ lórí ayé mi, ẹnìkan gbà á. Olúwa, dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí lónìí. Let the blood of Jesus cleanse you from all your sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí. Ẹnìkan gbà á ládùúà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ gbà ládùúà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀ lónìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, gba ọkàn mi là. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, gba ọkàn mi là. Ẹnìkan gbà ládùúà. Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Olúwa, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Olúwa, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Agbára tí ń tẹríba fún ọ, Olúwa, fún mi. Ẹ̀mí tí ń yànda fún ìwọ Ọlọ́run, Olúwa, fún mi. Ẹ̀mí tí ń tẹ̀lé ìwọ Ọlọ́run dópin, Olúwa, fún mi. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lọ. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lọ. Ọ̀rọ̀ rẹ kó gbàkóso ọkàn mi. Kí ẹran ara kó dòkú nú ayé mi o. Kí ẹ̀mí rẹ kó di ààyè. Lórúkọ Jésù.
Ó yá, sọ fún Ọlọ́run that the Spirit of God to come to life in you. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀ sí darí ayé mi, bẹ̀ sí darí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohunkóhun tó yàtọ̀ sí Ọlọ́run, gbogbo ohun tí ń da ayé ẹni ríboríbo, gbogbo ohun tó lòdì, gbogbo ohun ẹran ara, the war, gbogbo ohun ẹran ara, gbogbo ohun ẹ̀ṣẹ̀ kó parẹ́ nínú ayé mi lónìí. Somebody pray. Let the word of God come to life in you. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rọ̀ rẹ kó tó ọkàn mi ṣe. Ẹ jẹ́ á gbàládùá pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ọkàn wa lọ. Pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé wa. Ọ̀rọ̀ agbára rẹ̀ kó wọnú ilé wa. Ẹ jẹ́ á gbàládùá pé kí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú ayé wa. Ọ̀rọ̀ Olúwa kó wọnú ayé wa. Olúwa, gbé ọ̀rọ̀ rẹ̀ wọ̀ mí. Ọ̀rọ̀ agbára rẹ̀ kó wọnú ayé mi lónìí. Ọ̀rọ̀ agbára rẹ̀ kó wọnú iṣẹ́ mi lónìí. Ọ̀rọ̀ agbára rẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ á gbàládùá pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún mi. Jẹ́ n ráàánú rẹ gbà lónìí. Olúwa, mo ké pè ọ́, jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run má fò mí ru lónìí o. Nínú àdúrà yìí, Olúwa, jẹ́ kí àánú rẹ tọ̀ ayé mi wá. Olúwa, fi àánú tẹ́tí sí ẹ̀bẹ̀ mi. Olúwa, fi àánú gbọ́ ohùn ẹkún mi lónìí. Gbogbo ìyẹn, pe orúkọ Jésù pé kí ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ wá o. Pé kó yanjú ọ̀rọ̀ ayé wa lónìí. Ẹ jẹ́ á gbàládùá orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run wa, béèrè fún ọwọ́ àánú rẹ. Ọlọ́run wa, béèrè fún ọwọ́ àánú rẹ. Ọlọ́run wa, béèrè fún ọwọ́ àánú rẹ. Ẹ jẹ́ á gbàládùá. Orúkọ tó pọ̀ ní pàtàgbára. Ọlọ́run wa, béèrè fún ọwọ́ àánú rẹ lórúkọ Jésù. Ọwọ́ àánú agbára Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Ọwọ́ àánú agbára Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run, agbára Ọlọ́run máa bọ̀ nínú ilé rẹ lórúkọ Jésù. Pé kí Olúwa kó fi ọwọ́ àánú rẹ̀ gbà ọ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ̀ gbà mí. Gbogbo ìyẹn gbàládùá. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, fi ọwọ́ àánú rẹ̀ gbà mí. Ọwọ́ àánú tí ń kó ayé ẹyàn. Ẹjá gbà á lórúkọ Jésù. Mazika tori amakasata. Bawori amakusataligaba. Ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run kó fọwọ́ àánú gbà ọ́. Olúwa, fọwọ́ àánú agbára gbà mí lónìí ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ̀ gbà mí. Ọwọ́ àánú Olúwa gbà mí. Olúwa, fọwọ́ àánú rẹ̀ yanjú ayé mi ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ̀ yanjú ayé mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹnìkan gbàládùá. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé ọmọ mi. Olúwa, ṣàánú lórí ilé mi. Olúwa, ṣàánú lórí ayé ọmọ mi. Gbogbo yẹn gbàládùá. Orúkọ Jésù dáadáa. Pé kí Jésù kó ṣàánú fún ọ. Pé kí Jésù kó fi àánú bẹ̀ ọ́ wò. Olúwa, fi àánú gbà mí. Jésù, fàánú gbà mí. Olúwa, fàánú gbà mí. Olúwa, fàánú gbà ayé mi. Ẹnìkan gbàládùá. Ọwọ́ àánú ńlá kó máa bọ̀ wá. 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 Fàgbára rẹ ṣe tèmi o, bàbá. Fàgbára rẹ ṣe tèmi. Fàgbára rẹ ṣe tèmi o, bàbá mi. Fàgbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. O ti ń wí iṣẹ́ lórí ọmọ, lórí iṣẹ́ rẹ ni o. Lórí ìdáwọ́lé ní gbogbo ọ̀nà gbogbo. Fàgbára rẹ ṣe tèmi ṣẹ́, Olódùmarè. Fàgbára rẹ ṣe tèmi. Fàgbára rẹ ṣe tèmi. Fàgbára rẹ ṣe tèmi o. Kó dára fún mi láyé. Kó dára fún mi lọ́run. Kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára Óyá óyá, kó rí mi kó yẹ fún ìgbàlà, fa gbára rẹ̀. Óyá, wí bẹ́ẹ̀ nínú ọdún yìí. Fa gbára rẹ̀ nínú oṣù yìí, nínú àdúrà yìí, bàbá mi ò fa gbára. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, fa gbára rẹ̀. Ai, lórúkọ Jésù. Óyá óyá, fa gbára rẹ̀ lórúkọ Jésù, fa gbára rẹ̀ kí gbogbo eékún kó bẹ̀rẹ̀ sí wólẹ̀ lọ́wọ́lọ́wọ́. Fa gbára rẹ̀ ṣe kí gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí là fún àṣeyọrí. Fa gbára rẹ̀. Ó yá, kó rí rẹ̀ kó yẹ fún ìgbàlà. Fa ó yá, kó orúkọ Jésù yẹn, ó yá, kó ṣe nú ayé rẹ̀ ni. Fa gbára rẹ̀ ṣe orí rẹ̀ kó yẹ fún ìgbàlà. Fa ai màsáìdà bàkàyé mi kó yẹ fún ìgbàlà. Fa gbára. Ó yá, kí ìrànlọ́wọ́ kó dé bá ayé rẹ̀ wò ní gbogbo ọ̀nà ni. Fa gbára rẹ̀ kí gbogbo ọ̀nà kó bẹ̀ sí là fún òun àṣeyọrí. Fa gbára rẹ̀ orí mi kó yẹ fún ìgbàlà lórúkọ Jésù. Fa gbára. Ai, gbogbo agbára tó ń lòdì nínú ayé rẹ kó wọlé. Fa gbára rẹ sí kí gbogbo ọ̀nà rẹ kó bẹ̀rẹ̀ sí là fún àṣeyọrí. Fa gbára rẹ ṣe orí mi kó yẹ fún ìgbàlà ni. Nínú àdúrà yìí, óyá óyá, fa gbára. Ó dán kí ọ̀rọ̀ ayé ọmọ yẹn kó bọ́ sí fún ọ. Óyá óyá, fa ayayayayaya àkáyà máa kó lórúkọ Jésù. Fa agbára rẹ ṣe tèmi, Ọlọ́run mi. Óyá óyá, fa gbára. Óyá, kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni mò ń wí. Bàbá mi ò fa gbára rẹ. Orí rẹ kó yẹ fún ìgbàlà. Fa gbára rẹ ṣe tèmi. Ẹ po orúkọ Jésù. Olúwa, dìde kó gbè mí níjà. Olúwa, fagbára yanjú ọ̀rọ̀ mi lónìí. Agbára ńlá tó fi mú Ísírẹ́lì jáde lọ́wọ́ oko ẹrú. Olúwa, lo agbára yẹn lórí ayé mi lónìí o. Agbára tó fi sàgán Hánà di ọlọ́mọ. Ẹ po orúkọ Jésù mi tẹ wàṣẹ gbogbo ènìyàn. Olúwa, jẹ́ kí orí mi yẹ fún ìgbàlà lónìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi bọ́ sí fún mi. Olúwa, fọ̀rọ̀ agbára rẹ agbára rẹ ṣe tèmi. Gbogbo èèyàn po orúkọ kó dá ìkólọ ayé mi padà. Gbogbo èèyàn po orúkọ Jésù bí kí Ọlọ́run kó fi ọwọ́ agbára rẹ̀ ṣe tiẹ̀ lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tèmi ní orúkọ Jésù, kó yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tèmi, kó dá gbogbo òkú padà, kó dá gbogbo ògo padà sínú ayé àwọn èèyàn yìí, gbogbo ògo tí ayé jí gbé lọ ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tiwọn nú ayé wọn lónìí o. Gbogbo èèyàn gbàládùá. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tèmi lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tèmi lónìí. Olúwa, fọwọ́ agbára rẹ̀ ṣe tèmi lónìí. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá lórúkọ Jésù. Máa yá yaba kó ṣókótó lẹ́gẹ́bọ̀ rékatakatagaba. Ẹnìkan gbàládùá. Olúwa, fọwọ́ agbára ẹ̀ ṣe tèmi. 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 Olúwa, fọwọ́ agbára ràn mí lọ́wọ́. Olúwa, fọwọ́ agbára ẹ̀ gbèjà mi ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ mi sẹ́ ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára ẹ̀ ṣe tèmi ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run ní orúkọ èyí tí ń lànà fún ayé ẹni. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run èyí tí ń ṣílẹ̀kùn fún ayé ẹni. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run ní orúkọ Jésù èyí tí ń gbé orí ẹni sókè. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ ṣe tiwọn. Somebody pray nínú ọdún yìí ni ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára ẹ ti alágbára ayé mi kúrò. Olúwa, fọwọ́ agbára rẹ ti alágbára nínú ayé mi kúrò. Olúwa, fọwọ́ agbára rẹ ti alágbára tí ń dààmú ayé mi kúrò. Ọwọ́ agbára Ọlọ́run kó fi tì ayé, kó fi tì kúrò. Gbogbo afapọ́n ayé ẹni lójú. Olúwa, fọwọ́ agbára ẹ mú ogun ilé kúrò lórí ayé mi. Ọwọ́ agbára ẹ fi mú àìsàn kúrò ní àgọ́ ara mi. Olúwa, fọwọ́ agbára ẹ fi wò mí sàn.
Èmi ò mọ tó fẹ́ kó wá agbára ẹ ṣe nú ayé rẹ lónìí. Olúwa, fún agbára ẹ fún mi lọ́mọ o. Ní orúkọ Jésù, fún mi ní àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ mi. Gbogbo ìyẹn gbà ládùúà. Olúwa, fọwọ́ agbára rẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ó dàn kó níyanjú. Ó dàn kó níyanjú. Ó dàn kó níyanjú. Olúwa, lọ́wọ́ agbára rẹ lórí ayé mi. Ẹgbó yẹn gbàdúà. Olúwa, lọ́wọ́ agbára lórí ayé mi. Ọwọ́ agbára ńlá Olódùmarè. Olúwa, lò ó. Ọwọ́ agbára ńlá ìwọ Ọlọ́run. Lórúkọ Jésù, fi yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára tí ń gbani ní orúkọ Jésù. Màkàpàrí àbàgàbà. Ẹnìkan gbà á pé kí Ọlọ́run kó lọ wọ agbára rẹ̀ lónìí. Ní orúkọ, mú ọ kúrò lóko ẹrú, kó mú ọ kúrò lọ́wọ́ ìyà, kó mú ayé rẹ kúrò lọ́wọ́ omijé. Olúwa, lọ́wọ́ agbára rẹ lórí ayé mi. Ọwọ́ agbára rẹ lórúkọ Jésù. Ẹnìkan gbàdúrà. Ó dán kí àkókò ayọ̀ rẹ dé o. Ó dán kó bọ́ sí fún ọ. Olúwa, lọ agbára rẹ lórí ayé mi lónìí. Olúwa, lọ agbára lórí ọ̀rọ̀ mi lónìí. Ọwọ́ agbára tó fi ń jẹ́ ẹlẹ́dàá. Olúwa, lònú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Màṣẹ tẹtẹtẹtẹtẹ. Màkàpàtó tẹtẹkẹtẹ. Ní orúkọ Jésù. Màtẹ́kẹ́ torí àmàkó sátà. Ẹnìkan gbàdúrà. Olúwa, ló wá gbá ẹ lórí ayé mi lónìí. Kó o fi ṣílẹ̀kùn ayọ̀ mi. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára ẹ lónìí. Kó o fi bùkún ayé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára ẹ lónìí. Kó o fi fún ayé àwọn láṣeyọrí tọmọtọmọ. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, kò má sáàṣe tì fún Jésù Olúwa. Ọwọ́ rẹ dà? Kò má sáàṣe tì fún Jésù Olúwa. Bàbá, ọba tó pàṣẹ tọ́jọ́ tọ́jọ́ yọ jáde. Ọba tó pàṣẹ tílẹ̀ gbé Mósè níjà o. Ọba tó pàṣẹ tó dá mi lọkùnrin sáyé. Tètè pàṣẹ kiri ayé mi tẹ̀ mí lọ́wọ́. Gbàdúrà, kò má sáṣe tì bàbá fún Jésù Olúwa. Kò má sáṣe tì fún Jésù Olúwa. Ó yá, ọba tó pàṣẹ tọ́jọ́ tọ́jọ́ yọ jáde. Ọba tó pàṣẹ tílẹ̀ gbé Mósè níjà o. Ọba tó pàṣẹ tó dá mi lọkùnrin sáyé. Tètè pàṣẹ, pàṣẹ kiri ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ó yá lónìí, ọwọ́ agbára kó fún mi rè mí lónìí o. Ọwọ́ agbára Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé, "Is there anything too hard for this God to do?" Ó ní ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Kò gbọdọ̀ ṣòro fún ayé mi Olódùmarè láti dìde. Kò gbọdọ̀ ṣòro fún ayé ọmọ mi láti nàró. Olúwa, nu agbára rẹ nú ayé mi kó fún mi láṣeyọrí o. Gbogbo yẹn porúkọ Jésù mi tẹ wá. Olúwa, nu agbára jáde lórúkọ kó lànà àbáyọ kò mí ní ọdún yìí. Olúwa, nu agbára jáde lórúkọ Jésù láti ràn mí lọ́wọ́. Olúwa, nu agbára jáde lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, nu agbára jáde lórí ayé mi. Ní orúkọ kó bá ogun ìwí. Olúwa, nu agbára lórúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Kó o ṣílẹ̀kùn ayọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa, nu agbára lórí ọ̀rọ̀ ayé mi. Ẹnìkan gbàládùá kí Olúwa kó nawọ́ agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ lónìí. Ní orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára rẹ̀. Olúwa, nawọ́ agbára rẹ̀. Olúwa, nawọ́ agbára rẹ̀ jáde nínú ayé mi láti ṣílẹ̀kùn ayọ̀ mi fún mi. Láti ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Láti ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Láti ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Ní orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Olúwa nà á. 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 Ní orúkọ Jésù. Olúwa, na agbára. Ọwọ́ agbára jáde sínú ayé àwọn èèyàn yìí. Nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Nawọ́ agbára jáde. Olúwa, nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. Ẹnìkan gbàdúà ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ agbára tí ń gbẹ̀tọ́ ẹni fúnni. Ọwọ́ agbára tí ó mú mi débi tí mo fẹ́ dé láyé. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ó fún èròǹgbà mi fún rere tí ó mú wá sí ìmúṣẹ. Ọwọ́ agbára tí mi ì fi ní jìyà mọ́. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù tí ì fi ní ṣerú ẹgbẹ́ o.
Ọwọ́ agbára ńlá tá yá àwọn ọmọ mi ò fi dára. Olúwa, nawọ́ agbára náà jáde. Ẹnìkan gbàdúrà ní orúkọ Jésù. Nawọ́ agbára ńlá jáde. Olúwa, nawọ́ agbára ńlá jáde. Ọwọ́ agbára ńlá nà jáde. Ọwọ́ agbára ńlá nà jáde. Ọwọ́ agbára ńlá nà jáde. Ní orúkọ ọwọ́ agbára tí ń wo ayé ẹni sàn. Ní orúkọ Jésù. Màtàtàtà kàpàtà mayakatototo kẹlẹ́bọ̀. Ẹnìkan gbàdúrà lórúkọ Jésù. Nínú oṣù yìí ni o. Olódùmarè, nawọ́ agbára jáde. Nínú ọdún yìí ni o. Olúwa, nawọ́ agbára jáde. Ẹjá gbà ní orúkọ Jésù. Nawọ́ agbára jáde. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá rẹ, Olúwa nà jáde. Ọwọ́ ògo rẹ, Olúwa nà jáde. Ọwọ́ ẹwà rẹ, Olúwa nà jáde. Sórí ọ̀rọ̀ ayé mi, Olúwa nà. Sórí ọ̀rọ̀ iṣẹ́ mi, Olúwa nà. Sórí ọ̀rọ̀ ayé ọmọ mi, Olúwa nà. Ní orúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà. Olúwa, nawọ́ agbára rẹ jáde, nà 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 jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá tí ó ti gbogbo òkúta, gbogbo òkúta èyí tí ayé gbé dí ọ̀nà mi, ní orúkọ òkúta ìdènà, ìwọ òkúta ìdíwọ́, ìwọ agbára iṣẹ́ òkùnkùn lórí ọ̀rọ̀ ayé mi, ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Ọwọ́ agbára tí ń ba gbogbo ìmọ̀ta jẹ́ ní orúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ agbára tí ń gba ayé ẹni là ní orúkọ ọwọ́ agbára tí ń wo ayé ẹni sàn, ọwọ́ agbára tí ń tú ayé ẹni ṣe ní orúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà, Olúwa kó nà jáde. Olúwa nà jáde. Olúwa nà jáde. Olúwa nà jáde. Olúwa nà jáde. Agbá ọwọ́ agbára tí ó mú ọ débi tó yẹ kó dé o, èyí tó fún ọ lọ́yẹ kó ń tó tọ́ sí ẹ láyé, ọba tó ní tó ọba ọwọ́ agbára tí ó gbẹ̀ lọ́wọ́ yà tó òfin ní jìyà gbé. Ayayayabagaba lakapato kẹtẹgẹbọ andole mẹgẹlẹgẹbọ masantole mẹsẹntẹ ní orúkọ Jésù. Olúwa nà jáde. Olúwa nà agbára jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọwọ́ agbára Ọlọ́run farahàn ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Ìkólọ mi padà wá. Ọwọ́ agbára Ọlọ́run farahàn lórí ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run farahàn lórí ayé mi ní orúkọ Jésù, kí n kú lọ́wọ́ oko ẹrú. Ọwọ́ agbára Ọlọ́run farahàn ní ayé mi, kí ọ̀nà àlábáyọ kó là síbi ga fáyé mi. Gbogbo yẹn pọ orúkọ, èmi ò mọ ibi tó ti fẹ́ rọ́wọ́ agbára yẹn o. Ẹ pọ orúkọ Jésù bí tẹ́ ti ń fẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó farahàn ní ayé wa ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó fara lórí iṣẹ́ rẹ, kó fara lórí ayé rẹ, kó fara lórí ayé ọmọ rẹ, kó fara. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù. Ọwọ́ agbára tí máa ń ṣílẹ̀kùn oore kó ayé ẹni. Ọwọ́ agbára tí ń dójú ti ọ̀tá. Ọwọ́ agbára tí ó mú ọ débi ayọ̀ rẹ. Olúwa nà jáde. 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 Nínú sórí iṣẹ́ wọn, sórí ọ̀rọ̀ ìwé ìgbélú yẹn, Olúwa nà. Ọwọ́ agbára tí ń gbọ̀n ìyà sọnù ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ń fa orí ẹni sókè. Ọwọ́ agbára tí ń gbé ayé ẹni ga. Ọwọ́ agbára tí ń mú ìtìjú kúrò ní ìrìn àjò ayé ẹni. Gbogbo èèyàn gbà á. Olúwa nà á. Náwó agbára náà jáde. Olúwa, náwó agbára náà jáde. Gbogbo èèyàn pé orúkọ Jésù. Olúwa, náwó agbára náà jáde sórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, náwó agbára náà jáde sórí ọ̀rọ̀ ayé ọmọ mi. Ọwọ́ agbára èyí tí ó mú ìtìjú mi tán. Ọwọ́ agbára èyí tí ó mú ẹ̀gàn mi kú. Ọwọ́ agbára èyí tí ó daṣọ àṣírí bo ayé mi. Gbogbo èèyàn gbà á. Ẹ pé orúkọ Jésù pé kí Olúwa kó nawọ́ agbára náà jáde. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù èyí tó fi daṣọ ro ọ. Ah, makali masaira makori masendelebegebo. Ẹnìkan gbà á ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ọwọ́ agbára lórúkọ èyí tó mú gbèsè kúrò nínú ayé ẹ̀ lórúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo tọ̀ ẹ́ wá, Olúwa wa, lónìí. Ìwọ ogun kò ṣeé ṣe nínú ayé mi. Ìwọ ogun kò ṣeé ṣe nínú ayé ọmọ mi. Ìwọ ogun kò ṣeé ṣe lórí iṣẹ́ mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, pòórá lónìí. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Ogun kò ṣeé ṣe nínú ayé mi o. Ogun kò ṣeé ṣe nínú ayé ọmọ mi. Lórúkọ Jésù, ẹ pòórá. Ìwọ ogun kò ṣeé ṣe nínú ayé mi. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Ìwọ ogun kò ṣeé ṣe nínú ayé mi. Ẹ pọ orúkọ Jésù. Makari masaida bakori masaida. Ẹ pọ orúkọ Jésù.
Ìwọ ogun kò ṣeé ṣe lórí ayé mi lónìí. Ó yá, pòórá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kò ṣeé ṣe nínú ayé rẹ lónìí. Mataria makoso toriama. Lakandori mekoto kembrodagaba. Lezandoria makoso ntoriebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun kò ṣeé ṣe nínú ayé mi lónìí. Ó yá, pòórá. Ọwọ́ ogun gbiná sọnù lórí ayé mi. Ọwọ́ ogun gbiná sọnù lórí ayé ọmọ mi, lórí ìrìn àjò mi sẹ́. Ọwọ́ ogun gbiná sọnù. Ẹ pe orúkọ Jésù kí ọwọ́ ogun kó gbiná sọnù lórí ayé rẹ lónìí. Olúwa bá ìwọ ogun wí o. Gbogbo ọwọ́ ogun lórí ayé mi, Olúwa bá ọ wí o. Gbogbo ọwọ́ ogun lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Gbogbo ọwọ́ ogun ní ìdáwọ́lé mi gbogbo, ní orúkọ Jésù. Gbogbo ìyẹn gbàládùá pé kí Ọlọ́run kó bá gbogbo ọwọ́ ogun wí. Gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé mi, gbogbo ọwọ́ ogun lórí iṣẹ́ mi lónìí, Olúwa bá ọ wí o. Somebody pray that prayer. Pé kí ẹni máa Ísírẹ́lì kó bá ọwọ́ ogun wí. Gbogbo ọwọ́ ogun tí ayé gbé tò mí, gbogbo ọwọ́ ogun tí ayé gbé sínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Gbogbo ọwọ́ ogun lórí ayé ọmọ mi, every hand of battle, every hand of struggle, every hand of shame, every hand of disappointment in my life, disappear right now. Every hand of struggle, lórúkọ Jésù, gbogbo ọwọ́ ogun nínú ayé yín lónìí o, lórúkọ Jésù, kó pòórá. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ogun ní gbogbo ọ̀nà lórí ayé wa lónìí, Makali Masaira, gbogbo ọwọ́ ogun lónà ayé ọmọ rẹ lónìí, gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù lórí ìdáwọ́lé rẹ gbogbo, gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù, ó yá pòórá, ó yá pòórá, ó yá pòórá, ó yá pòórá. Gbogbo ọwọ́ tí ń dààmú mi, pòórá. Gbogbo ọwọ́ tí ń yọ mí lẹ́nu, pòórá. Ẹnìkan gbàládùá. Gbogbo ọwọ́ tí ń faṣẹ́ mi sẹ́yìn, pòórá. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa ni. Gbogbo ọwọ́ ogun pòórá nú ayé mi. Makali masori masaida. Ẹnìkan porúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun pòórá ní ìrìn àjò mi lónìí. Makali masido bakalia. Ẹnìkan porúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun pòórá nú ayé mi, pòórá lórí iṣẹ́ mi, pòórá lórí ìdáwọ́lé mi lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù, ó yá, gbiná sọnù, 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 gbiná sọnù lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun lórúkọ Jésù, gbogbo ọwọ́ olùdènà, gbogbo afarisẹ́yìn lórúkọ Jésù ní ìrìn àjò mi, ọwọ́ yìí ní orúkọ ọwọ́ tó ní òun rè dẹ̀yìn, ọwọ́ tó ní òun ò ní gbà, ọwọ́ tó ní òun ní jẹ́ ń lọ, ọwọ́ tó ní kojú tó ní tó kò ní ṣẹlẹ̀, gbogbo ọwọ́ ogun lórí ayé mi, gbogbo ọwọ́ ogun tó yọjú sọ lójú àlá, lójú ìran ni o, nínú ayé ọmọ ni o, gbogbo àdààmú ayé ni, gbogbo akórire ni ajíregbé, ó yá nínú ayé mi, ó yá pòórá, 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 ó yá pòórá. Olúwa bọ̀ wí, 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 Olúwa bọ̀ wí nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ tó lọ pé òun ò ní gbà yìí, ọwọ́ tó lọ pé òfin ṣe rẹ ò ní ṣojú ẹ̀, ọwọ́ tó ń lérí mọ́ ayé ẹ̀, ọwọ́ tí ń lérí mọ́ ògo, ọwọ́ tí ń lérí mọ́ ayọ̀ mi, àyàyàyà ẹ̀bà lórúkọ Jésù, pòórá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ forúkọ Jésù. Olúwa dójú ti ọ̀tá mi lónìí. Tẹ bá ń gbà yẹn, má ro ẹnikẹ́ni o. Ẹ fẹ́ ká dùn àyẹn gbà kíákíá. Àwọn ti sọ pé màmá yẹn ló wà ń di ọ̀rọ̀ mi, màmá yẹn ní kójú tì. Ẹ má tara yín o. Tí èèyàn bá mú yàn fún Ọlọ́run, Ọlọ́run kan máa wúlò ẹ̀ràn for long time ni. Sọ pé Ọlọ́run bó ṣe nífẹ̀ẹ́ èèyàn náà ló nífẹ̀ẹ́ ẹlẹ́ṣẹ̀, kò sì fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, kò fẹ́ kò Ọlọ́run, inú Ọlọ́run ò dùn kí ẹlẹ́ṣẹ̀ kú. Inú Ọlọ́run ò dùn pé òun tún mísì yẹn kan nìyẹn. Inú Ọlọ́run ò kì í dùn kí ẹlẹ́ṣẹ̀ kú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti sọ fún wọn pé inú ẹ̀ náà ò gbọdọ̀ dùn. Ìgbà tó bá rí pé Ọlọ́run ń jagun ẹ, pé Ọlọ́run ti fọ́ mọ́lẹ̀, Ọlọ́run ti nà mọ́lẹ̀, kí ìwọ náà wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa Ọlọ́run ò ṣeun. Tí bá rí màmá yẹn, ẹ bá yí ẹ ṣe rí, gbogbo ẹ̀ ló bàjẹ́ fún ṣá. Àwọn ọmọ ẹ̀, Ọlọ́run kò bẹ̀ sí gbèjà mi tó bẹ̀ sí fọ́ gbogbo ọmọ à.
Ọlọ́run sọ pé òun fẹ́ gbọ́ yẹn lẹ́nu rẹ o. Ohun tí yẹn bá ṣe bẹ́ẹ̀, òun á ṣíwọ́. Tàbí Ọlọ́run is a loving God. So kò fẹ́. So tẹ́ bá fẹ́ ká dúrà yẹn gbà kíákíá, má ro ẹnìkan. Even náà bá tẹ̀ ti sọ pé màmá kan ló wà ń bẹ tàbí bàbá kan ló wà ń di ọ̀rọ̀ rẹ̀, wọ́n ṣáà máa gbọ́ pé Ọlọ́run, Ọlọ́run gbà mí. Kò yẹ pé màmá alágbájá lọ́nà wà ń di ọ̀rọ̀ mi, Olúwa bá ń ba tiẹ̀ jẹ́. Àdúrà yẹn ò lè Ọlọ́run gbọ́rù nǹkan bẹ́ẹ̀. Mo ní ọ̀pọ̀lọpọ̀ míì, àdúrà ó kọ̀ dùn létí ni o. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó dùn létí tọ́lọ́run kò tiẹ̀ wé tí Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá ń gbà tó yẹ pé ó kọ̀ dùn létí ni, ó dùn létí ni o. Ṣùgbọ́n létí Ọlọ́run kò mí ká bọ̀, kò tiẹ̀ túrun kankan, kò tiẹ̀ déwájú ẹ̀. Àdúrà tó mi Ọlọ́run ní ọ̀rọ̀ rẹ̀, bí pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ. Kọ́ta rẹ̀ ya wèrè dànù, kí wọ́n ṣòfò dànù nídìílé wọn, kí gbẹkún sọnù nílé wọn. Ó dùn létí ni o. Mi ì sọ pé Ọlọ́run ò kí ń gbèjà yàn, Ọlọ́run ń gbèjà yàn, but at God's time ni, not at your time. Tó bá rí bẹ́ẹ̀, bàbá ṣe parí àdúrà yìí, ó yẹ kó máa gba phone call ni pé Ọlọ́run ti bá bẹ́ẹ̀ náà sọ̀tà ẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run á ní sùúrù, á ní sùúrù, á dákẹ́. Á má jẹ́ kí n ti ṣe bẹ́ẹ̀ o. Olúwa bá mi pa, Olúwa bá mi fọ́gi mọ́ lórí. Ọlọ́run á ní má jẹ́ kí n ti ṣe bẹ́ẹ̀. Má jẹ́ kí n ti, because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹni tọ́lọ́run sì fẹ́ lò ní. Bẹ́ẹ̀ ni, má jẹ́, mo ní ètò fún, ó kọ̀ ṣìnà ni. Má jẹ́ ń pa o. Olúwa pàdánù. Ká láwọn ọmọ ẹ̀yìn gbàdúrà pé Paul, kó Olúwa pa Paul, bó ṣe pa mí inú wọn, tó fi mí sùn túbú. There are many scripture of the Bible today tá à ní kà. Ṣùgbọ́n Ọlọ́run lètò fún Paul, ó yí ọkàn rẹ̀ padà. Bẹ́ẹ̀ ni, Sọ́ọ̀lù ó yí sí Paul. Mo fẹ́ kó gbàdúrà, Olúwa dójú ti ọ̀tá mi. Má ro ẹnikẹ́ni. Lórúkọ Jésù, Olúwa dójú ti ọ̀tá mi. Gbogbo èèyàn tó ní pé kò lè ṣẹlẹ̀ nínú ayé mi. Gbogbo agbára tó bá mi lé ayé mi lérí pé àníṣe kí n gbàgbé ẹ̀, pé tó bá ń pe pé kò lè kàn mí. Gbogbo agbára tó ní ìlérí ò ní ṣẹ mọ́ mi lára. Gbogbo èèyàn kàtó tó fọhùn jáde, gẹ́gẹ́ bá ṣe fọhùn mọ́ Joseph pé àwọn ó rí o bí àlá rẹ̀ àti ìran rẹ̀ yóò ṣe ṣẹ mọ́. Ẹ̀hún wọ́n sọ pé àwọn ó rí pé wọ́n yìí ó ní pé a máa tẹríba fún ẹ, pé kò ṣe lójú àwọn o, tí ìran tó sọ yẹn yóò ṣẹ. Wọ́n gbógun ti ìran ayé ẹ, wọ́n gbógun ti ògo ayé ẹ, ṣùgbọ́n ojú tì wọ́n kẹ́yìn. Ẹ pe orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Olúwa bá mi dójú tì ogun létí ń jà mí. Olúwa dójú tì agbára tó súnmọ́ tó dì mí mú tí ò jẹ́ n rọ́nà lọ. Ọlọ́run bá mi dójú tì wọ́n. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Olúwa dójú tì wọ́n. Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Agbára tó ń lò láti yọ mí lẹ́nu. Agbára tó ń lò lórí ayé àwọn ọmọ mi. Agbára tí ọ̀tá ń lò, gbogbo ọfà òkùnkùn. Gbogbo agbára àwọn èèyàn ẹ̀jẹ̀. Àwọn tó bá Sátánì múlẹ̀. Àwọn tó bá wọn ò ní dẹ̀yìn. Àwọn tó ń sọ pé o gbogbo tẹ̀ tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀. Olúwa dójú tì wọ́n. Ẹ jẹ́ kó go mi jáde. Ẹ jẹ́ kó go ayé àwọn ọmọ mi fara. Ẹ mú mi débi ilẹ̀ rírí mi o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ẹ lànà àbáyọ kò mí. Ẹ gbé orí mi òkè. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi fi ìyanu mi dójú tì wọ́n. Olúwa bá mi fi ìyanu mi dójú tì wọ́n. Ní orúkọ Jésù. Màtáyà Màkáyàbà. Àyè kàtàrí Màsáìdà. Bùkún mi gbàdúrà. Àyè Màkáyà Màsáìdà. Olúwa dójú tì wọ́n. Lórúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Gbogbo agbára àìká fúrakáyì sàyẹlẹ kólé mẹsàìdà. Lórúkọ Jésù. Gbogbo agbára ìwé ènìyàn lórí ayé mi. Àwọn tó dì ọ́ láwọn àyàyà màkàlì mẹsìrì bòkútàlíà. Gbogbo àwọn tó fi àwọn òkùnkùn dì ọ́ lórúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Gbogbo àwọn tó fi àwọn òkùnkùn dè iṣẹ́ mi, tó fi di ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Gbàgbà lọ́wọ́ wọn. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Olúwa gbàgbà lọ́wọ́ wọn. Ẹ sọ agbára wọn dasán lórí ayé mi lónìí. Ẹ jẹ́ kí ìlérí tiẹ̀ ṣẹ mọ́ mi lára. Ẹ jẹ́ kí èrò rẹ fún ire lórí ayé mi ṣẹ lórúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo ohun tí ayé ń lò láti ya ọ́ lẹ́ẹ̀kan náà, gbogbo àmì kámì ìtayé ń fi sí ayé mi lára, Gbogbo àmì kámi, gbogbo àwọn àmì àwọn ẹni bí, Olúwa bà mí náà jẹ́. Olúwa gé wọn léèkánná lónìí. Olúwa gé ọ̀tá mi léèkánná. Olúwa bà agbára wọn jẹ́ lórí ayé mi. Olúwa, gbogbo àbá ìpín, gbogbo ogun tó máa ń tó rẹ̀ mú, gbogbo ogun tó ń le koko, bó ṣe ń gbàdúrà yẹn pé àdàbí ká tó gbogbo tó ń le koko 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 yẹn, Olúwa dojú ti agbára yẹn náà ní lẹ́nìí ni, lónìí ni, kò gbọdọ̀ dọ́là. Nínú àdúrà ni kò bá mi dojú ti agbára náà. Lọ agbára rẹ kó fi dojú tì í. Olúwa, lágbára ìṣẹ́gun rẹ kó fi dojú tì í. Ẹ dojú tì kẹ́ dá mi láre o. Ẹ dojú tì kẹ́ dá wọn láre o. Ẹ dojú tì kẹ́ dá wọn láre o. Ní orúkọ Jésù. Masatatatata masotototo kẹlẹbọ masatatatata masotori mẹkẹtẹlẹbọ masantori mẹsante mayika pauri mẹsaida. Lórúkọ Jésù, ó yẹ dojú ti agbára yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù, ẹ dojú ti agbára yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jíjí mo jí o bàbá, wá fi lé mi lọ́wọ́. Jíjí mo jí o bàbá, wá fayọ̀ kún ayọ̀ mi o. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, Olúwa fire kún ire ayé mi. Àdúrà yẹn nìyẹn. Olúwa fire kún ire ayé mi. Olúwa fire kún ire ayé mi látòní lọ. Ire yẹn ò tó kọ́lọ́run tó bá tó wá fire kún ire ayé rẹ̀. Olúwa fire kún ire ayé mi lónìí. Olúwa fire kún ire ayé àwọn ọmọ mi. Ẹ o, àkọlùgbà ire ni o. Kíre máa kọlura wọn lọ́nà ayé mi lọ ni. Kíre máa ṣẹlẹ̀ nínú ayé ẹ. Olúwa fire kúnú ayé mi. Ẹ̀rí ní tiẹ̀ o. Testimony ní tèmi. Ẹ̀rín ní tèmi ní gbogbo ọ̀nà. Mi ò gbọ́dọ̀ sunkún. Mi sì gbọ́dọ̀ banújẹ́. Gbogbo yẹn pọ̀ orúkọ Jésù pé kí Ọlọ́run kó fire kún ire ayé ẹ lónìí. Pé kí Ọlọ́run kó dá ọ lóhùn níbi àyè ńlá tó ti ń retí yẹn o. Ojú ò gbọ́dọ̀ tì ọ́. Olúwa fire kún ire ayé mi lónìí. Olúwa fire kún ire ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù, ire owó, ire ọmọ. Ní orúkọ Olúwa fire kún ire ayé wọn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ilẹ̀kùn àánú yẹn kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn ògo yẹn kó ṣí sílẹ̀ o. Gbogbo tó ń wá kó bẹ̀rẹ̀ sí rí. Gbogbo tẹ́ ń béèrè fún kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Òjò ìtura kó bẹ̀rẹ̀ sí rọ̀ lórí ayé yín. Òjò òbùkún kó bẹ̀rẹ̀ sí rọ̀ sórí iṣẹ́ yín. Lórúkọ Jésù, ayé yín kó bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí. Ayé yín kó bẹ̀rẹ̀ sí ní ìgbéga. Lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. Gbogbo májẹ̀mú ẹkún kó parẹ́. Gbogbo májẹ̀mú ẹkún kó parẹ́. Gbogbo májẹ̀mú ẹkún ní ilé rẹ kó parẹ́. Gbogbo májẹ̀mú ẹkún ní ọ̀nà rẹ kó parẹ́. Gbogbo májẹ̀mú ẹkún lórí ìdáwọ́lé rẹ kó parẹ́. Olúwa kó yí dànù. Olúwa kó yí dànù. Gbogbo àwọn tó bá béèrè fún lórúkọ Jésù, májẹ̀mú ẹkún kó tẹrí gbé. Gbogbo àwọn tó béèrè fún lórí ayé ẹ, gbogbo àwọn tó béèrè fún lórí ayé ọmọ rẹ, májẹ̀mú ẹkún lórúkọ Jésù kó tẹrí gbé. Iṣẹ́ òkùnkùn kó di asán. Iṣẹ́ ọ̀tá kó di asán. Iṣẹ́ òkùnkùn lórí ayé wa kó di asán. Iṣẹ́ òkùnkùn lórí ayé rẹ kó di asán. Iṣẹ́ àwọn ẹni bí kó di asán. Iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀ ènìyàn. Oh, Makaili Masaira kó di asán. Ọ̀tá ò ní rí ọ múlẹ̀. Ai, Makaili Masaira. Mo gbàdúrà, ọ̀tá ò ní rí ọmọ rẹ múlẹ̀. Lórúkọ Jésù, ò ní di ẹran fún ọ̀tá. Ọmọ rẹ ò ní dì í. Èmi náà ò ní dì í. Ọ̀tá ò ní rí ọ múlẹ̀. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀tá ò ní rí ọ múlẹ̀. Wọ́n ní rí ọ gbéṣe o. Wọ́n ní rí ọ gbéṣe o. Lórúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ ọ́. Ọ̀tá ò ní lẹ́rù ọ̀rọ̀ lórí rẹ. Lórúkọ Jésù, o ti sáwọ́ bí ìsádi Olódùmarè. Lórúkọ Jésù, kó gbà ọ́ tọmọtọmọ. O ti sáwọ́ bí ìsádi Olódùmarè. Lórúkọ Jésù, kó gbà ọ́ dílédílé. Gbogbo ogun kó parẹ́. Ilé rẹ ò ní jóná. Lórúkọ Jésù, ilé rẹ ò ní jóná. Lórúkọ Jésù, iná ò ní sọnù ilé rẹ. Ààbò Jésù dájú. Oore ọ̀fẹ́ kó pọ̀ sí lẹ́nu iṣẹ́, kó ní ìsinmi o. Lórúkọ Jésù, lẹ́nu iṣẹ́ rẹ kó ní ìsinmi. Ọkàn rẹ kó balẹ̀. O ò ní ṣe lásán. Olúwa kó fi èrè sí iṣẹ́ rẹ. Ṣàmì dáadáa. Olúwa kó fi èrè sí iṣẹ́ rẹ. Olúwa kó fi èrè ńlá sí iṣẹ́ rẹ. Iṣẹ́ yín kó ní ìbùkún. Iṣẹ́ yín kó ní ìbùkún. O ò ní ṣe lásán. O ò ní ṣe lásán. O ò ní ṣe lásán. Iṣẹ́ rẹ kó ní ìbùkún. K'Olúwa kó gba àyè bẹ̀ fún ọ. Orílẹ̀-èdè yẹn kó fi tù ọ́ lára. Ìtura kó bá ọ lórílẹ̀-èdè yẹn. Gbogbo ìnira, gbogbo ìdààmú, Lórúkọ Jésù, lórílẹ̀‐èdè yẹn, kó Olúwa kó yí padà, ara kó tù ọ́, ọ̀nà àbáyọ kó là fún ọ, ọ̀nà ògo kó là fún ọ. Lórúkọ Jésù, ìlérí kó ṣẹ mọ́ lára o, ìlérí kó ṣẹ mọ́ lára o, ìlérí kó ṣẹ mọ́ lára o, ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára o. Ní orúkọ Jésù, ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ lára o. Olúwa kó gbé orí ẹ sókè. Lórúkọ Jésù, ọwọ́ rẹ kó gba ìbùkún Olúwa. Ó màkàlì màsáìrà, ọwọ́ rẹ kó gba ìbùkún Olúwa. Ọwọ́ rẹ kó láṣeyọrí, kó rere tọ́ka sí, kó rere dìmú. Lórúkọ Jésù, ayé yìí kó lérè ohun rere. Ayi màkàlì màsáìrà, ojú ò ní tì ọ́, ò ní sọkún, ò ní banújẹ́, ayọ̀ rẹ ò ní sọnù. Lórúkọ Jésù, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà, ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà kẹ́ ẹ rí gbà. Olúwa kó da aṣọ àṣírí bò yín, aṣọ àṣírí kó dà bò yín. Ọwọ́ rẹ lórúkọ Jésù kó gba ire, ayé rẹ kó ríre, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ojú ò ní tì ọ́ o, ayé ò ní yọ̀ ọ́. The Lord that deliver us, he will deliver you. Ọlọ́run tó gbà àwọn tiẹ̀ kó gbà ọ́ speedily, he will deliver you. The Lord will rescue you and fight for you. Olúwa yóò gbè é níjà, orílẹ̀-èdè yóò san ọ́, o ò ní rìn lásán. Ẹni tó bá wẹ̀yìn wò fún ìrìn àjò ayé ẹ, ojú ò ní tì ọ́. Ẹn o gbogbo àpá kí mo tẹ̀ wá ṣe lè fún ohun àbámọ̀ kò ní ṣẹlẹ̀ nú ayé ẹ. O ò ní kábàámọ̀, o ò ní sunkún. Ẹ̀jẹ̀ Jésù kó yí àwọn ọmọ yẹn ká o. Ààbò Jésù kó dájú. Gbogbo ọmọ a rì wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù. Ọwọ́ Olúwa kó wà lára wọn. Gbogbo ọmọ a rì wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù. Agbára Ọlọ́run kó yí wọn ká. Eléyìí tó kù kọ́dún ẹ parí, o ò ní banújẹ́ o. Ipa yóò ní ká ọ. Eléyìí tó kù ọdún ẹ parí, ààbò Jésù dájú, o ò ní sọkún. Igbe ayọ̀ ni o. Lórúkọ Jésù, ìró ayọ̀ nílé rẹ ni o. Lórúkọ Jésù, ìró ẹkún jìnnà, ìró ẹkún jìnnà. Ilé Olúwa kó ṣe mọ́ lọ. Àṣírí ọ̀tá ò ní bònú ayé rẹ mọ́. Lórúkọ Jésù, àṣírí ọ̀tá ò ní bònú ayé wa mọ́. Lórúkọ Jésù, àṣírí ọ̀tá ò ní bònú ayé rẹ mọ́. Ojú ò ní tì ọ́. Kó Olúwa kó yomi ẹ sàn. Agbára Ọlọ́run kó bà lé omi ẹ, kó wò sàn, kó mú lára dá. Lórúkọ Jésù, kọ́kàn yín kó balẹ̀. Olúwa is your refuge. The Lord is my refuge and my portion in the land of the living. Lórúkọ ààbò Jésù kó dájú fún yín. Ẹ lọ ṣe rere o. Ẹ lọ ráàánú gbà. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ dájú, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Gbogbo tẹ́ ń lé, Olúwa kó fún yín. Gbogbo tẹ́ ń wá, kó Olúwa ṣe fún yín o. Àdúrà yín kó gbà, kẹ́ ẹ ní ẹ̀rí ohun rere, kẹ́ ẹ sì ohun rere tọ́ka sí. Àdúrà kó gbà níbi àdúrà, kẹ́ ẹ ní ìsinmi, ọkàn yín kó balẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.